Ayọ̀mídé.
Ó máa wà nínú yàrá.
Ayọ̀. Ayọ̀, it's time for school. Ayọ̀. Ó wà ní yàrá ẹ̀. Kò sáyọ̀mídé nílé náà.
Ebi mo fi sí ìbí láti bí ó wá wọnú yàrá tiẹ̀.
Kí ló ń sọ lẹ́nu ibi ló fi sí? Ṣé èmi jẹ́ pépà tó máa kàn jù sílẹ̀? Bọ́lá Ayọ̀mídé wà kó dábí ló jà.
Bóyá lọ ní yàrá dádì, ẹ jẹ́ kí n rọrùn.
Ó wọ́n ní kò kí n jẹ́ pẹ̀lú ká yóò jẹ́rẹ́. Ó wọ́ Ayọ̀mídé sọ ní ìgbà Ayọ̀mídé jókòó ló ní ìyàrá ẹ̀ ló wà gbọ́dọ̀ bóyá ẹ̀ ló sọ pé bí kan ló jókòó sí. Ayọ̀mídé.
Ẹ̀rọ wá Ayọ̀mídé. Ó lè lè tó fẹ́ sí wo kitchen ló lè lọ mú nǹkan ní kitchen.
Nínú kitchen náà
Kò sí lókè mọ́mì.
Ṣé o gbádùn ṣá?
Sórí ẹbí.
Bóyá ẹjọ́ náà.
Báwo ló ṣe ń ṣe bí ọ̀dẹ̀ bẹ́ẹ̀? Ẹ̀ẹ́dùn ṣe ń ṣe bí nǹkan tẹ́ ń ṣe bí tí kò fẹ́ yé mi.
Ìdílé ló mọ̀ fi sí ìmú wá.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ wá, ẹ ní sùúrù.
Ayọ̀mídé!
Kí ni nǹkan tó ń ṣe àràjọ ẹ bíbẹ́ mi bẹ̀rẹ̀ Ayọ̀mídé?
Ibi mo fi sí.
Kí ni nǹkan tó ń bá mi sọ ìwọ ọmọ báyìí náà?
Ayọ̀! Ayọ̀! Ayọ̀!
Alájọ ọmọ mi dà, ọmọ mi dà. Bí ó ṣe ní bàtà gbà bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, ó lè pè ní ọmọ mi dà náà. Ọmọ lọ sí bọ̀. Ah! Ọmọ mi dà náà. Tó bá fọ́kọ̀ mi tí bá gbé gbàdúgbò ẹ̀, ọmọ mi náà wèrè. Ìwọ ìyàwó lè ó fi ọmọ ṣọ́ àwọn ọmọ ọ̀dọ̀. Tó bá fọ́kọ̀ mi tí bá gbé gbàdúgbò ẹ̀.
Anytime I wake up, I pray to Baba mi o. Don't let me go astray. Ẹsẹ̀ ọ̀dàn yọ wá. Alùbàtà yẹn ó fẹ́ dárin, ó fẹ́ dárin yẹn.
Àlá yẹn burú gan.
Lábí tí báwo? Bóyá kò sọ̀kalẹ̀ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ah, èmi àlá yẹn burú gan.
Àní kí ló rí, kí ni? Oh, you know what? Jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, àlàáfíà kò ní ṣe lórí wa, ìran kò ní ṣe lórí wa. A fi ẹ̀jẹ̀ Jésù àfi ya ilé ìsìn mọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ayọ̀mídé. Jẹ́ ká wá Ayọ̀mídé. Jẹ́ ká wá Ayọ̀mídé. Ẹ jẹ́ ká lọ wò ó, jẹ́ ká lọ wò ó, jẹ́ ká lọ wò ó.
Ṣé bá ṣe ṣe gbà?
Babe.
Sweetheart.
Babe.
She's ready.
It's ready. Baby.
Ó wà ní ìlú lọ́wọ́ àti lọ́wọ́ náà mo fẹ́ gbà lọ́wọ́.
Time tí ń lọ.
I know, náà ó ṣe yí àmì.
Má jẹ́ kó pẹ́ o. Èmi tí ń lọ, èmi tí ń lọ.
See you, má kò tó lọ.
Jẹ́ make sure pé ẹ tètè.
Of course, yes.
I could remember the story of Fọlọ́runṣọ́ o tó ń fi igi ọ̀gẹ̀dẹ̀ gùn pẹ́ ẹ wí fún Fọlọ́runṣọ́.
When you make a move, rántí ẹ̀san. When you doing things, máa ra túbọ̀ tán. Alùbàtà ò lè dúró méjì méjì. Èèyàn mẹ́ta ò lè dúró méjì. Yeah. Alùbàtà, yeah. Ó fẹ́ dárin, ó fẹ́ dárin, ilé dárin. Anything you do will stand by you. Ohun tó bá ṣe wá kẹsàn-án rẹ̀. Ó lè má dàbí kó mú jẹ́ o. Ẹ̀san àtúbọ̀tán bọ̀ o. Bí bá ń ké o. Always listen to me. Yeah. Lówe lówe lọ̀rọ̀ tèmi o. Alùbàtà èlé dárí ẹ̀ o. Bí n bá ń
Ẹ kújọ́ mẹ́ta. Báwo ni gbogbo nǹkan o?
Dáadáa ni sà.
Àwọn family ńkọ́?
Dáadáa ló wà.
Báwo níṣẹ́?
Dáadáa níṣẹ́ náà wà.
Mr. Ìtẹ́olúwa Kìṣí. Mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín. A ṣe ìṣọ́ òru ní àná mọ́jú èní. Níbi tá a ti parí ìṣọ́ òru yẹn, Olúwa bá wa sọ̀rọ̀ nípa yín. Ó ní kẹ́ ní ìgbélé ní inú church fún odidi ọjọ́ 3 pẹ̀lú ààwẹ̀ àti àdúrà ní next week.
Pastor, ìyẹn máa fẹ́ le díẹ̀ o. Ṣé mi ò lè send owó sí yín kẹ́ bá mi ṣe ni, torí ó níbi tèmi fẹ́ travel lọ. Iṣẹ́ dẹ̀ ni ó wà very important.
Ó dá kí o máa gbọ́ sáwọn pásítọ̀ náà gbà.
Kí ni ọ̀rọ̀ pásítọ̀ tó sọ? Mi ò sọ pé kíyàn má gbọ́rọ̀ sí pásítọ̀ lẹ́nu, but ọkọ èèyàn òun ni ìgbàgbọ́ èèyàn. Nǹkan tó bá believe kó máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Tó bá believe pé nǹkan ò ní ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀.
Ah. Wo, òótọ́ ló sọ fún ẹ o. Wo, as a matter of fact, tí babaláwo bá fún ẹ lógún, babaláwo bá fún ẹ lógún, tó bá nígbàgbọ́, kò tún ní ṣiṣẹ́.
Ìwọ náà o subscribe sí nǹkan tó sọ tán sí.
Òótọ́ mo sọ fún ẹ, mo gbé débẹ̀ live ni, kò tún ní ṣiṣẹ́.
But at the end of the day, ṣáà wọ́n kàn tó ṣe sí ọ̀bọ̀. Mi ò wo jẹ́. Kí ni ìyàwó òkèlè kí ló ń ṣe ẹ̀ bí wọ́n ṣe pé mò ń sọ pé àwọn pastors yìí wọ́n ṣe dára, but scam ti pọ̀ jù. Pásítọ̀ kan ní pé kinní kan kinní kan ẹ ṣe one week kinní kò sí kan tó máa ṣẹlẹ̀.
Ẹ scam pọ̀ fine, bro, àlè máa gbèjà Ọlọ́run náà.
O láti wọ́n gangan ló ń gbèjà Ọlọ́run.
Mi ò gbèjà Ọlọ́run, mo kàn fi nǹkan wọ̀n ẹ́ pé kò wo nǹkan kò sí ẹ̀ wo. Ó ti sòótọ́ fún ẹ already.
Iyọ̀lá! Kí ló fún mi? Mọ́mí. A ní mọ́mí ẹ̀. Omi òṣìwò ló wá ń sùn bí báyìí. Ó gbé ọbẹ̀ lílọ. Ọ̀rọ̀ mo fẹ́ jẹ́ kí lẹ́jọ́ ni.
Mọ́mí, ẹ má bínú, ti gbàgbé.
Kí má bínú. Ó jẹ́ fún dídé lórí bẹ́ẹ̀dì fún mi. Ṣó gbádùn ṣá? Bó ṣe ń pọ̀ bí ẹran ijó bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ mi jẹ́ kó mọ ipa mi dànù.
Mi ò lè yá ẹ. Mi ò lè yá ẹ. Àwòtọ́ ni, kálọ́pàá tó gbé dárí onídìí dárí 5 million sí àti 7 million, 10 million, mo ṣe lè fún ẹ. But ₦1 million, ọmọ, mi ò lè fún ẹ o, mi ò lè yá ẹ, jọ̀ọ́ má bínú.
But mi ò need 7 million, mi ò need 5, 1 billion pé mo kàn fẹ́ fi ṣe kí ẹ̀kọ́ má bàa pọ̀ mọ́.
I just sọ the same thing, mo ní mi ò lè fún ẹ.
Sórí ayé ìlú dìbà common ₦1 million lọ lè yá yẹn.
Wo, ó kò fẹ́ kí n yá ₦1 million ni. Nǹkan tí mo dájọ́ wọlé lè, o máa mú gbàrà tán kan wá. Ọlọ́run dẹ̀ ṣeun, bàjẹ́ lè dúró fún ẹ, àbí?
Èmi ò lè dúró fún anybody.
O tún lè dúró.
Ṣé mi lọ́lọ́run ni?
Mo fẹ́ yà 1 million tẹ́pà máa ń ná club tí
Ẹ a máa ń ná club, ó nídìí ẹ báyìí.
Tí mo máa ń tẹ̀.
Wo, lọ mú gbàgbọ́ wá kí n fẹ́ ₦1 million, wo, ayé òṣèlú ẹ ojú sọ fún ẹ.
Ìgbéraga ẹ ti pọ̀ jù. Kò tẹ́ ń ṣe nǹkan tàbí ṣàtúntà tàbí ṣe kíní kan. 1 million ló ní, òun fún ìpòrí sí òun ló ní yẹn.
Ẹ ó tọrọ bóyá sọkúsọ àtijọ́ fi kí ni ìṣe fàájì tí mo mú fóònù tí mo transfer.
Tó tẹ́. Wo, 1 million ló ní ìdàbí. Ojú ló rọ́jú ṣàánú. Máa yá ẹ.
Ẹ pàdí mi gégégégégégé máa ṣe.
But for one condition, please. Ó máa fún mi lówó mi padà o. Mi ò fẹ́ sórí o.
Máa fún ẹ ọmọ náà. Olùdó ló mú ṣe gbéraga. Oní náà.
Àwọn beneficiary ló.
Wà á ṣe fún ẹ bá mi kí lọ.
Ṣé ẹ máa ní gbogbo ẹ̀?
Owó tí máa wọ̀ ẹ́
Ayo, why are you waiting? Do you like it? How was school today?
Bye.
I take the last one. What happened?
Nothing.
Ah, babes, afa, ṣé o ti fún nọ́mbà mọ́?
Oh, baby, ẹ máa débi sí mi sọ fún pé 365 lounge la wà, kó máa bọ̀ wá bá wa. Fẹ́ẹ̀sì kẹ́ débi báyìí.
Bàbá ẹ jọ̀ọ́, mi ò understand nǹkan tẹ́ ẹ sọ. Ẹ ń sọ̀rọ̀ ọmọ kan, babe kan, pé ṣó fún ẹnìkan nọ́mbà ẹ wá ń wo side ọ̀dọ̀ mi, ṣé kò ṣe pé mi lè ń bá sọ̀rọ̀?
Of course, àwọn tó máa bá sọ̀rọ̀.
Ah, no, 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 no. I don't belong to that WhatsApp group. Ó mọ̀ mí dáadáa. I am happy and I am married, okay? And I don't do all of these things.
Bọ̀bọ̀ yìí kí wọ́n ní I'm married and happy tó wá lóye sọ ogun. Kí ló ṣe ṣùgbọ́n kó tí ìyàwó ẹ̀ ń ṣe ń tà tó sọ pé fẹ́ fún ẹ lọ́mọ sọ pé kíní.
Hey, hey, kí ló dé? Mo gbé ìyàwó mi lé ẹ lọ́wọ́ ni. Kí ló mí pé ìyàwó mi ṣe kọta? Please, I no, kí ló fà ní?
Kò sọ̀rọ̀ sí ìyàwó, ó kàn Ó ṣàpèjúwe ọ̀rọ̀ ni.
Tó bá tún fẹ́ sọ̀rọ̀ nǹkan. Àpèjúwe orí burúkú wo nìyẹn? Tó bá fẹ́ bá mi jà kọ́ ló ń sọ̀rọ̀ pa ìyàwó mi bẹ́ẹ̀.
Má bínú, má bínú.
Tí ó jẹ́ sọ fún ẹ, I trust my wife, okay? Don't ever, má ever ló kò lè bá mi máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Má bínú, má bínú, má bínú.
Ṣé tó dáa àtijọ́ jókòó àtijọ́ tó yẹ.
Calm down now, kò lè
Ẹ wá mo dé bíbá yìí o, tí mo kọ́kọ́ dé bíbá yìí tí mo ṣe fàjẹ́ nǹkan tó máa wá lẹ́yọ̀ kọ̀ọ̀kan lẹ wá sọ nonsense nípa ìyàwó mi. What rubbish is that?
Bọ̀wọ́ èkó tó já náà. Mama, kọ́ ló ṣẹlẹ̀ ni pé kọ́mọ yẹn kó má padà lọ. Tó bá ti dé, mo kàn máa organize ẹ̀ mọ́ èyí tó wà lẹ̀.
Organize ẹ̀ mọ́ta ni. Ó jẹ́ wò mí látòkè délẹ̀, ó rí mi tí mo kún wájú, mo kún lẹ́yìn, ó tún ló fẹ́ ṣọmọ mọ́ mi.
Baby, calm down now. Na my money I wan pay now.
I will do anything for you.
Babe,
Iṣẹ́ mi ni mo máa ṣe.
O lè ṣe anything fine. Ṣọba lọ láti náà alẹ́ ọmọ alọ́jà lọ́jọ́ kejì.
Má worry, na my work, I go do am.
Jùlọ, omi pé ọmọ tó ń bọ̀ ǹsìn pẹ̀lú òun, ó fẹ́ gbá àwọn méjì papọ̀, ó fẹ́ ṣe threesome.
Why na my money now?
Ó fẹ́ para ẹ.
Na my money, na my life. Ó ṣàyẹ̀ ń ṣe mi. Gbà, kí ló ṣẹlẹ̀?
Kò sí bàbá mi tí ń lọ ni.
Kí ló lè tó ẹ̀ náà wá ṣe máa lọ nà?
Ẹni ò ráyè òṣìṣẹ́ ìṣe bíbá ẹ̀.
Ẹ ò fẹ́ jẹ́ òun.
Please, please,
Calm down.
There is gbẹ́sẹ̀.
Ayọ̀mídé. Ayọ̀. Ayọ̀, it's time for school. Ayọ̀. Ó wà ní yàrá ẹ̀. Kò káyọ̀mídé nílé náà.
Ebi mo fi sí ìbí láti bí ó wá wọnú yàrá tiẹ̀.
Kí ló sọ lẹ́nu ibi ló fi sí? Ṣé èmi jẹ́ pépà tó máa kàn jù sílẹ̀? Bọ́lá Ayọ̀mídé wà kó dábìlì ló jà.
Bóyá lọ́nù yàrá dádì, ẹ jẹ́ kí n rọrùn.
Ó bá ń kọ́ mi ṣé pẹ̀lú ká yóò jẹrẹ.
Ó wọ Ayọ̀mídé sọ wípé Ayọ̀mídé jókòó ló ní ìyàrá ẹ̀ ló wà fún ọ̀gbọ́n yàrá, ó sọ pé bí kan ló jókòó sí. Ayọ̀mídé.
Òun wá Ayọ̀mídé. Ó lè ní tó fẹ́ sí wọ kitchen ló lè lọ mú nǹkan ní kitchen.
Nínú kitchen ọ̀rọ̀
Kò sí lókè, mọ́mì.
Ṣé o gbádùn ṣá?
Sórí ẹbí.
Bóyá ẹjọ́ náà.
Báwo ló ṣe ń ṣe bí ọ̀dẹ̀ bẹ́ẹ̀? Ẹ̀ẹ́dùn ṣe ń ṣe bí ìbò tẹ́ ń ṣe bí ìbò tí kò fẹ́ yé mi.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ ní sùúrù.
Ayọ̀mídé!
Kí ni nǹkan tó ń ṣe àràjọ ẹ níbi ẹ̀mí bẹ̀rẹ̀ Ayọ̀mídé?
Ayọ̀mídé mo fi sí.
Kí ni nǹkan tó ń bá mi sọ ìwọ ọmọ báyìí náà?
Ayọ̀! Ayọ̀! Ayọ̀!
Ayọ̀! Ọmọ mi dà, ọmọ mi dà. Bí ó ṣe ní bàtà gbà bí ẹ̀rọ wẹ̀, ó lè pè ní ọmọ mi dà náà. Ó lọ sí bọ̀. Ah! Ọmọ mi dà náà. Tó bá fọ́kọ̀ mi tí bá gbé gbàdúgbò ẹ̀, ọmọ mi náà wẹ̀. Ìwọ ìyàwó dẹ̀ ó fi ọmọ ṣọ́ àwọn ọmọ ọ̀dọ̀. Tó bá fọ́kọ̀ mi tí bá gbé gbàdúgbò ẹ̀, tó lè fi ọmọ mi Ọmọ jẹ́ kó máa lọ sí ọsibítù ló lọ.
ọmọ ilé ni. Wọ́n pàtà yé ẹ̀jẹ̀ ni.
Tó bá súnmọ́, tó bá súnmọ́ mi, tó bá súnmọ́ mi. Ìyàwó ni wọ̀, ìyá ni ẹ báyìí. Call yourself a mother.
Sọ́mi tí bá tún rí ẹ níbi báyìí, tí bá rí ẹ, wọ́n máa fi ọlọ́pàá gbé mi sọ́fẹ̀ fún ẹ. Wọ́n lọ ìlú fún ẹ rẹ̀, ìjẹ́ ni mo yà ẹ rẹ̀. Bẹ́ẹ̀ni ni mo yà ojú rẹ̀ wẹ̀ rẹ̀ ni.
I'll do it on my own. I'll make a revenge. I'll pay you back. Tá bá dọ̀run ká lọ máa rán. Ká lọ máa rán. I'll do my own.
Àti tèrè ẹgbẹ́ àwọn ìka mọ́tò lọ́mọ Ayọ̀mídé ní school.
Ní sùúrù, àní pẹ́. Ìyọlá má yẹ kí n parọ́ fún ẹ. Gbogbo eléyìí ti sú mi. Like, I'm sick and tired. The last time tó lé mi, ó lé mi bẹ́ni pé mo ya wèrè ní real life mi. Ó nà mí, gbogbo ara mi ló bó. Mo ṣubú, mo ṣèṣe náà, ó ti sú mi.
Ẹ pẹ̀lẹ́ ṣe bọ̀tà yín náà lẹ sọ pé ẹni tó bá máa jẹ oyin náà àpáta kò ní wẹnu àké. Ẹ máa ní sùúrù ni o.
Ìyẹn tó bá máa jẹ inú àpáta. Kí n ní sùúrù. Ok. Ṣùgbọ́n a níbi rẹ̀ kan kò ní jókòó tí jókòó tadé. Torí jókòó tadé gan kò níbi tó ń lọ. Alátúnṣe mi máa máa ṣiṣẹ́ ara ẹ̀.
Ẹ wo, ẹ̀kọ́ gbígbóná fẹ́ sùúrù o. Ah, ah, torí tẹ bá kọjú tulé ọrùn ẹ máa gbaṣẹ́ lọ́wọ́ èmi náà. Mi dẹ̀ tí ìwúṣẹ́ sílé epo.
Kò wá sígbà tí má kú ò ní kú. Má worry, má bá ẹ wá ṣẹ́ mi. But mo máa reschedule ẹ.
Ẹ máa reschedule. Ẹ máa bá mi wáṣẹ́ mi. Kò sí problem, mo lọ mọ́mọ́ ní school.
Ok, má pẹ́.
Sórí ọ̀rẹ́, gbogbo nǹkan tó ń sọ látàárọ̀, ó yé mi. Kó tún máa sọ fún ẹ. Gbogbo ká máa jẹlé, ká máa jẹlé, ká máa jẹlé kó dáa. Kó ṣe nǹkan tó dáa. Òun ló ti lóyún fún ẹyẹ sí. Kí ni nǹkan tó fẹ́ ṣe? Nǹkan tó tẹ̀ ń dùn mí jù ni that poor woman. Ìyẹn ìyàwó ẹ̀. Kí la fẹ́ sọ fún bàálà ẹ̀fẹ́ kò máa look stupid lójú ẹ̀ ni. Ọmọ adébẹ̀ ẹ bàbá tìrí ẹ̀mí fún yàn lóyún ta. Èmi ò lè bá ẹ sọ yẹn o. I can't.
Problem wo tí mo ní rí?
Wọn náà dẹ̀ ló sọ pé pásítọ̀ máa ń sọ fún ẹ pé ẹ tí ọba lóyún fẹ́ o, kẹ́ má ṣe o, kẹ́ má ṣe o. Èmi ò bá advice pé ẹ̀yà kò yọ, but now o ò yọ. But you won't use protections. Ah, wo ó pọ̀ o, ah, ó pọ̀ gidi.
Mo ní problem ni wàá ṣàlàyé fún mi pé kò advice mi. Mo ní kó máa sọ̀rọ̀ sí mi náà.
Ṣé mo sọ̀rọ̀ sí ẹ?
Ó ti ń sọ̀rọ̀ sí mi.
Àwọn òtítọ́ korò, ó korò gan. Let me tell you, kan tí yóò bá ní jẹ, ìyẹn ò fi ń run mú. You know this. Wo ó ti di èèyàn tó níyàwó méjì nìyẹn.
Tí mi fẹ́ gangan.
Ó ti fẹ́ ẹ̀ ah fúnra ẹ̀kọ́ ìyọba iṣẹ́ ń bẹ̀ ni. Kí ló fẹ́ ṣe é sí?
Ó máa bí mi, kò dẹ̀ sọ pé ó mọ̀. Èmi mọ̀ tí wọ́n bá mọ̀ máa bí mi. Ah.
Ọmọ yìí ṣe é ṣe pọ́n ṣọ̀pọ̀ mi ẹni rí òkú báyìí, ó tún ti tilẹ̀kùn. Excuse me. Àǹtí, ẹ̀yin ni mo bá sọ̀rọ̀, tá lè bèrè? Mo ń bá yín wí, madam, mo ní ta lè bèrè?
Bí ọkọ wá síta.
Mo understand nǹkan tẹ́ sọ.
Bí ọkọ wá síta. Ṣó mọ̀ pé àbí wàá fẹ́ kí n fi ẹ́ pààrọ̀?
Kitchen! Kitchen!
Ee, mo ń bọ̀.
Má bọ̀, má bọ̀, má bọ̀.
Ó lọ pa ìlú bẹ́ẹ̀. Tíbi.
Ọlọ́run yọ ẹ́. Mo rò pé máa pretend ní pé òun.
Kí ló wá ṣe? Yé!
Ta ló tún wà nílé?
Àwọn yìí nìkan àti ọmọ ọ̀dọ́ wa. Òun ló tún wà nílé.
Ẹ pè jáde fún mi.
Ìyọ́lá! Ìyọ́lá! Ó ti ń bọ̀.
Títí ẹ̀ pé ìbọn yẹn lẹ́nu, ìbọn yẹn fẹ́ máa kọjú sí mi jọ. Kí ló fún níbọn?
Bàbá. Kì í ṣe ẹgbẹ̀rún Samuel lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Ìwọ ò mọ̀ pé ẹni tó kú àtẹni tó sọnù wọ́n máa pàdé ní ọjọ́ kan. Mo finú wénú, mo jẹ ìwọ. Common sense yẹ kó sọ fún yín pé tí customer bá ti dìde, immediately ló yẹ kẹ́ clean up. Ẹ máa wo flight. Hey, hello. Ìwọ, mo gbọ́ pé wọ́n place order ń bẹ̀ yẹn. Ta ló yẹ kó serve table yẹn?
Ẹ mo ti take order wọn, àwọn náà ni mo fẹ́ lọ serve, mo kàn ní kí sáré béèrè nǹkan lọ́wọ́ wọn.
Ó máa better kẹ́ bèrè kọ́tẹ́ níbi kẹ́ lọ serve wọn.
Ṣebí order tẹ place lélẹ̀?
Ó tí ẹ fi yín lẹ́nu, ẹ jọ, kí ló máa ń ṣe girl tìrẹ yẹn náà? Ó láì kókó máa control, kó máa ṣe yàmàyàmà, kí ló dé?
Àǹtí, iṣẹ́ wọn ló ń ṣe, iṣẹ́ mi lèmi náà ń ṣe. Ṣebí iṣẹ́ ilé yìí náà ń ṣe bíbá supervisor ni wọ́n nà án.
Ìgbà yẹn wá ń kọ́, iṣẹ́ wèrè wo ló ń ṣe?
Ókè, ọjọ́ yóò ìdílé òun nìkan ló máa ń kọ́ supervise. Ẹjọ́ ọgbọ́n yín kọ́, ikú ló mẹ́ta kákù. Ẹjọ́ mo fẹ́ kọjá.
Ẹ ṣáà calm down, ẹ wá tè kọjá yín.
Ẹ wọ́n jẹ́ kúrò dídá rẹ̀.
Ma, this is Mr. Iteoluwa Kishi Banjo. Ó ṣe join wa ní, in fact, the first day in Iteoluwa Kishi. This is Miss Tire Majekodunmi, supervisor in charge of the bar. Gbogbo ẹ̀yin tí wọ́n máa ṣiṣẹ́ ní bar, you will be working under her. She's a very good supervisor. She's a team worker. She's easygoing. She's cool-headed. She's just the perfect person to put you through. So anything tó bá feel pé o need support pẹ̀lú, just go to her. And I'm sure you'll enjoy working here with her. And please, to survive here, o láti wà extremely hardworking.
Àmà èmi náà kì í ṣe ọ̀lẹ mà, mo máa ń ṣiṣẹ́ dáadáa.
Well, ẹni tó tiẹ̀, mú ẹ wá has told me a lot about you. The reason why I decided to give you this chance, don't blow it.
We will regret it.
I hope so.
So thank you.
All right, you go to
Supervisor, madam ní ẹ fẹjọ́ wa sùn wọ́n.
Ẹ mo fẹjọ́ yín sùn, mo fẹjọ́ yín sùn náà ni.
Ẹ jọ̀ọ́, Kí lẹ sọ fún wọn?
Kọ́kọ́ pé mo sọ náà ni mo sọ.
Ẹ wo, gbogbo kan tẹ ló ń sọ fún wọn yẹn kò ń ṣe tiwa o. Àbí wo ni pé à ń tẹ̀lé ọkùnrin, à ń kọ́kùnrin kiri? Ẹ ṣe sọ tí yín, bó bẹ ṣe ń fara yín tajà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má kó bá wa o, ẹ jọ̀ọ́.
No, don't you ever talk to me that way again. Are you okay? Ah, for the fact pé mo ní customer relationship, mo wà jófẹ́ pẹ̀lú customer, does that mean pé mo fara mi tajà ni? Àbí kí ló mean?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ jọ̀ọ́. Ṣé mọ̀ pé mi ì rude sí yín rí? Mi ì kọjá àyè mi lọ́dọ̀ yín rí. Ẹ mọ̀ pé mo máa ń respect yín. Ẹ jọ̀ọ́, ẹ má gba ìjẹ́ lẹ́nu mi, ẹ ṣàánú mi, ẹ má bà tèmi jẹ́ lọ́dọ̀ madam. Àbí ewo lógún abatẹnijẹ́ ń bá ìtorí tọlọ́run.
Ah.
But seriously, ṣé ẹ̀ẹ̀mejì mọ̀ pé supervisor lè ń bá sọ̀rọ̀ ṣá?
Ṣeré ìwọ, irùngbọ̀n ẹbí irùngbọ̀n ògúnfẹ̀ tí bá wọ.
Bọ́sẹ̀ jẹ́ àmà lọ jàre.
Ọdẹ òṣì.
Minnesota, yeah. I'll do it on my own.
Mr. Kichi.
I'll make a revenge.
Mr. Kichi. Ah, ẹ lọlé ni. A ti parí iṣẹ́ náà. A ti ṣe account.
Supervisor.
Yeah?
Ẹ tí lọ.
Ẹ nà ẹ lọlé ni.
Mo expect ẹ ti lọ. Tó fà tí mo fi wá sùn síbí báyìí nìyẹn.
No, mo ò tí ì lọlé. Bí mo ṣe lọ sí náà mo rí pẹ̀sù síbí báyìí.
Ẹ̀rọ èmi ò nílé kankan tí mo lọ. Ibi tílẹ̀ bá ṣú sílé mi máa sùn. Àti pé ọ̀dọ̀ gate man ni màá ti ń shower, màá ti ń change láràárọ̀ tí màá fẹ́ resume iṣẹ́. Ọ̀gá kan ò gbọdọ̀ mọ pé bí ni mò ń sùn.
Ah, ẹ mí ni. Pé ẹ nílé lórí, ẹ níbi tẹ́ ẹ̀ ń sùn, ẹ níbi tẹ́ ẹ̀ ń forí yín sí. Ah, mi understand.
Ọ̀rọ̀ pọ̀ lórí kọ́bọ̀.
Ọ̀rọ̀ pọ̀. Ẹ sọ̀rọ̀ fún mi now, talk to me.
Tẹ̀ mọ́ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí.
Oh.
Orphan ni mí.
Oh.
Àti ìgbà táwọn parents mi dẹ̀ ti kú, family bàbá mi, wọ́n bà everything lọ́wọ́ mi. Àti pé olóògùn ni wọ́n. Àwọn Yorùbá máa sọ pé èèyàn tí ò bá níyàá ló ń dégbò ẹ̀yìn. Kó tó fà á nìyẹn tèmi fi sásàlá fún life mi.
Mi ò mọ bí máa rí lára yín o. Mi ò mọ bí máa feel. Àbí kí wàá máa manage lọ́dọ̀ mi. Dìgbà tí wọ́n máa sọ́wọ́ oṣù yín, téyín náà máa fi lè gba ilé. Mi ò mọ bí máa gbà.
Mi ò gbọ́ nǹkan tẹ́ sọ.
Ìyẹn pé kí wàá máa manage lọ́dọ̀ mi.
Lọ́dọ̀ yìí. Mo ń ṣe pé kò wù mí, àmọ́ ọkọ yín kọ́, mi ì fẹ́ dá òun yín rú o.
No, I'm still single. Mo kọ̀ rí ròmùròmù ni, ọmọ kékeré ni mí.
Ẹ tí màá rí.
No, I'm still single. Àná mi kò tó pẹ́. Ẹyẹ pàkà àwọn ṣé máa lọ bẹ̀rẹ̀ ní ọ̀dọ̀ security.
Ó wà bẹ́ẹ̀.
Okay. Okay. Kí ló ṣe òsùn ni?
Ọmọ mi ò lè sùn ní. Ó ní nǹkan tó wà lọ́kàn mi tí ò jẹ́ kí n sùn. Ṣo lè jókòó?
Okay. Mo gbọ́ ẹ.
Láti ìgbà tí o ti gbà mí sọ́dọ̀, tí mo ti ń gbé lọ́dọ̀ ẹ̀, ó jẹ́ kí n feel bíi pé squatter ni mí, pé mo kàn squat pẹ̀lú ẹ̀ ni. Jẹ́ kí n feel bíi pé lẹ́ni mo wà, ó nice sí mi. As a matter of fact, you're a saviour. Mi ì mọ ibi tí màá wà, èèyàn tí màá jẹ́ tó bá ṣe pé o help me to be a nice person. You're a very nice person. And àtìgbà tá a ti jọ ń gbé náà mo ti study ẹ̀, èèyàn dáadáa ní ẹ́, mo máa ń lọ́lọ́ tiẹ̀, mo bá yàn jà, you're just so nice. Nǹkan tí mo ń try láti sọ ni pé, I love you.
Like, me understand. Kí ló ń sọ?
I said I love you. See, I love you so much.
You love me so much.
Check out any relationship. You know, tí bá ti bá wà tájọ ń ṣe, tá ń ṣiṣẹ́, tá ń save owó, tá ń ṣe everything, we can go big from there. Please, má fẹ́ kó rò ó.
Ṣé kì í ṣe gbogbo nǹkan tó ń sọ látàárọ̀? Kò sí tí òye mi bẹ́ẹ̀ mọ́, kí n ṣọmọ kékeré mọ́. But ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin, ẹlẹ́tàn ni gbogbo yín. I mean, ló pọ̀ jù nínú yín. Ẹ wà straightforward. Especially tẹ́ bá tí kò tẹ́ ẹ fẹ́ báyìí, ẹ má bẹ̀rẹ̀ sí ní ṣe yamayama ni. So tó yẹ lómi yín wà very careful.
Tírí, mi ò ń ṣe irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn. I swear to God, mi ò lè tán ẹ̀. Mo nífẹ̀ẹ́ dé ọkàn ni. Mi ò ń ṣe oníbàìbàì. Mo ń ṣe ìfẹ́ ahọ́n lásán. Mo fẹ́ kí èmi àti ẹ jọ wá, let's become one. I swear, you will not regret it, please.
Má máa rí. Ṣé torí yẹn ló ṣe wá sùn?
Ìfẹ́ mi ò jẹ́ kí n sùn.
No, má máa rí yàn kí ṣe pé wá sùn, ṣé wàá lè sùn sí? Wá sùn jọ. Come.
Kì í ṣe.
Yeah, how far now?
Sórí a gbọ́dọ̀ máa bára wa rìn ká má lè bára sòótọ́ ọ̀rọ̀.
Okay.
I am so disappointed in you. Because mi ò rí reason tí ìwọ ọmọkùnrin tó dá báyìí o tiẹ̀ wá ro kò tiẹ̀ rò pókè àwọn kankan wà tí ò kún ẹ lé mọ́, o wá ń gbé ara ẹ bó ṣe tó yìí, o lọ ń sùn sílé obìnrin. It does not make sense. Kò kún ẹ lé náà.
Káyọ̀dé, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Ó dẹ̀ sọ mi pé mo ní choice. Mi ò ní choice now. And besides, obìnrin tó ń sọ ìtìrí, fífẹ́ ti wà láàrin èmi àti ẹ̀. So it's not like pé mo wà lé, bí ẹ máa ti ń jẹ ọ̀kan náà. Ó dẹ̀ sọ pé wà disappointed. Kí ló ń pa ẹlẹ́rìí sí i? Kí ló ń pa kí ló tó ń fi mí ṣe yẹ̀yẹ́ náà?
Okay, wait, wait. Nǹkan tó sọ ń sìn. Jẹ́ kí n believe pé òun ṣeré ni, right?
No, I'm serious now. Ṣé mi ò sọ fún ẹ ni? Ní máa títí rẹ̀ ń fẹ́ rà.
Òun fẹ́ tire.
Mo ń fẹ́ tire.
Okay, mi ò tí lè blame ẹ. You see, JJC ní ẹ bí báyìí. O mọ bó ṣe ń lọ. Àwa la ti pẹ́ ń bí. Làwọn bó ṣe ń ṣe, làwọn bó everything ṣe ń lọ. Tírí òun ṣọmọ tó lè fẹ́ ẹ̀. Sórí ọmọ tire tó ń wò yẹn, aṣẹ́wó ni o. Ọmọ burúkú ni.
Kí ló ń sọ yìí?
Aṣẹ́wó ni tire náà. She's a prostitute. Sórí bó ṣe wà yẹn, oríṣiríṣi ọkùnrin ló máa ń gbé wá. Tó máa gbé, tó máa gbé lọ, tó máa drop ẹ̀. Oh, gbogbo bóyá pé àwọn customers, tá máa ń ná àwọn customers oríṣiríṣi ọkùnrin. Torí ta ló rò pé ṣe ń wá? Tire ni òun ló cheap jù. Torí ẹni madam náà ṣe mọ̀ tó ṣe gbé kó máa supervise. Torí ó mọ̀ pé òun ni òun ló ń bá wọn wá customer. Sórí bó ṣe wà yẹn, oríṣiríṣi ọkùnrin ló máa ń gbé. Tó bá ti gbé, ilé àgbé, àjùlẹ̀, ilé àgbé, àjùlẹ̀. Tó sẹ́ni tí ò tí ì bá sùn.
Tire.
Yes. Wọ́n ní wọ́n fẹ́ bá ọmọ yẹn, ó fẹ́ gbé sílé. Ṣùgbọ́n bóyá lára àwọn other girls ni mi ò mind. But that particular Tire kò ń ṣe tó lè fẹ́.
Tire.
Yes. Èmi gan tó wáyé pé bóyá kò ṣe bóyá mo jẹ́ ọkùnrin tó jẹ́ kí n máa ń control àmọ́ àti kémi ò kí n bá ṣẹ́wó sùn. Má ti lọ lára ẹ̀ dànùdànù, ó fojú sọ ó fara sọ fún mi náà. Wọ́n ní ó fẹ́ gbé yẹn sílé. Ajá yẹn.
Tire.
I told her no, mi ò ṣe, mi ò ń ṣe ìranù báyẹn. Tire ló fẹ́ fẹ́.
Tire gbé súnmọ́.
Okay o.
Tire. Positive lele.
Yeah, we are expecting the baby.
Ah, Tire. Baby.
Yeah.
Tìrẹ, no now. Ẹ irú èmi ti ní mind mi pé tóbi bá fẹ́ lóyún fún mi kó tó di pé ó àbí pé ó fẹ́ bímọ, wọ́n á fẹ́ fẹ́ ẹni ẹ délé, ká ṣe marriage, kí n ṣe right mi lórí ẹ̀. Wọ́n eléyìí tí o gbé wá yìí, a ṣe ní láti grow. Ṣé àìtí ṣe kankan.
But kò affect wa láti grow now. Ṣe bí mi mo máa gbé oyún?
Tìrẹ, ó affect. Ah, ó affect wọn náà rò kíní dáadáa. Okay, àti Jésù kan tèmi rò ó sí. Mo rò pé tí ó jẹ́ ká ṣe oyún yìí, Ọlọ́run á pèsè mi fún wa at the right time. Pàtẹ́mi àti ẹ ready tó yẹ pé a lè bọ́ ara wa ká tó ní pé a gbọ́ ọmọ kan wá sáyé. A lè bọ́ everybody, a lè wà all right. But right now, jọ̀ọ́ jọ̀ọ́, jẹ́ ká ṣe.
Is this coming from you?
Tí má misquote me o, má misunderstand me. Tìrẹ, Tìrẹ, bá mi sọ̀rọ̀ náà, nǹkan tí mò ń sọ ṣé kò jẹ́ kó yé ẹ.
Ah, oh boy, ah, damn. Oh boy fumble now. Ó fumble, mo dẹ̀ sọ fún ẹ. Tí mo ṣe try láti jẹ́ ẹ tó o jà. Symptoms oyún lóyún gbogbo nǹkan tọmọ yìí sọ fún ẹ yìí náà.
Ó jọ bẹ́ẹ̀, ó gbogbo ó ti ń jọra wọn.
Ah, oh boy, sì kí má tún ẹ. Ọlọ́mọ ẹ̀kọ́ gbẹ́rù ẹlẹ́rù ẹ o. Ọrùn dẹ̀ máa wù ẹ o.
Nísòro, ṣé nǹkan tó ń tọ́ aláìsàn pé ó lè má jẹ́ mi mo lóyún?
Of course, ìwọ kọ́ ló lóyún, gbogbo ara òkú ọkọ ló lóyún náà. Ìwọ nìkan kọ́ ló ń dín àwọn tó ń bá ní nǹkan wọ́n pọ̀ náà.
Mo sọ bẹ́ẹ̀.
Ah, and I'm very sure pé bó ṣe wà yẹn, o kò ṣe sùn lẹ́sùn lásán, o tó ọ̀pẹ̀ lásán, ìwọ kọ́ ló lóyún yẹn.
Mélòó mo ti bá ṣe tó lóun ti òun ti lóyún? Ó ṣe máa lóyún.
Ah, kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe báyìí?
Irú oyún wo nìyẹn?
Kí la fẹ́? Mo dẹ̀ sọ fún ẹ. Mo try láti já ẹ, o gbọ́ ni náà. Ọmọ yẹn ti fún ẹ, ó ti fún ẹ lẹ́fọ̀ọ́ jẹ ni, ní ò jẹ́ kó gbọ́ràn sí mi lẹ́nu.
Wọ́n ló máa sọ fún mi jọ, ọ̀rẹ́ mi jọ, mo pé gbogbo géèmì yìí wọ́n professional ni wọ́n.
Ah,
Oníṣẹ́ bẹ̀rẹ̀ ni gbogbo yé mi, kò ṣẹlẹ̀ sí mi rí.
okay, you know what? Sórí torí irú ẹ̀yin ọkùnrin tí ẹ kì í gbọ́ràn báyìí, tí obìnrin máa ń easily tó máa ń penetrate yín lára, lọ́lọ́run ṣe dárú wa báyìí. Sórí èmi tó mo máa já ẹ.
Já mi, já mi,
Màá make sure pé whatever bondage tí ọmọ yẹn bá ti fi ẹ sí, mo máa já.
bá mi já, bá mi já.
Ah, but formula wa ni mo máa ń lò yẹn báyìí náà.
Jọ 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 gbà mí.
Alùbàtà ò lè dúró méjì méjì. Èèyàn mẹ́ta ò lè dúró méjì. Yeah. Alùbàtà yẹn ó fẹ́ dárin, ó fẹ́ dárin,
Ah!
ilé dárin.
Kí ló ṣe kí n ṣe tó da gbogbo inú lérú báyìí?
Anything you do will stand by you.
Ó bá da gbogbo inú lérú, bó ló wá gbèrò ẹ̀ sí?
Ohun tó bá ṣe wá kẹsàn-án rẹ̀.
Ó ga ọ́. Wọ́n ti fẹ́ travel ṣe bá ti sọ fún mi.
Ó lè padà bí kò mú jẹ́ o. Ẹ̀san àtúbọ̀tán bọ̀ o.
Not reachable kẹ̀. Not reachable báwo?
Bí bá ń ké o, always listen to me.
Kò fún mi.
Yeah.
Kò gbé fóònù.
Lówe lówe lọ̀rọ̀ tèmi.
Máa dédé lọ náà ṣe pé bá ti bóyá àti ẹ̀mí jà tẹ́lẹ̀.
Alùbàtà èlé dárí ẹ̀ o.
Kí ló fẹ́ tó wá fàkúnlẹ̀ tó lè tó tó yìí? What exactly do you want?
Mo ń jẹun.
I'm let you look, look. Of all my staffs, you know I'll move mountains for you.
Yes, ma'am.
So what is it?
Mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo nǹkan tẹ́ ṣe fún mi. Gbogbo bẹ́ ṣe gbà mí mọ́ra. Ẹ dẹ̀ wá ń bẹ̀rẹ̀, have been supportive right from time.
Mm-mm. You've equally been a good girl.
Mo appreciate yín ma.
Ọmọ dáadáa ni wọ́n náà. Nǹkan tó bá fẹ́ ni kò jẹ́ kí n gbọ́.
Ó ní nǹkan tí mo fẹ́ sọ fún yín ni.
Mo ń gbọ́.
Mo fẹ́ kẹ́ yá mi lówó.
Owó.
Bẹ́ẹ̀ ni ma, actually mo ti lóyún.
O ti lóyún.
Bẹ́ẹ̀ ni ma.
Ó ṣe lóyún ni àbí o ti ní tipẹ́?
Mo ṣẹ̀ lóyún ni.
Oh, and who is the lucky man? Well, má bọ̀dà, ohun kan tó máa ṣe fún mi.
Call me gbogbo àwọn ẹ̀yin tẹ́jọ́ ń ṣiṣẹ́ ní bar. Ẹ pé everybody. Mo ní meeting tí mo fi bá gbogbo yín ṣe. Yeah, all of you. Okay, there's no problem. All right, okay. Pẹ̀lẹ́, má rọra rìn o. Sorry. Ẹ lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá fún iṣẹ́ takuntakun tá à ń ṣe láti make sure wípé a meet target wa monthly níbi iṣẹ́ yìí. In fact, clap for yourselves. I really appreciate you all. I want you all to know that. Thank you so much. Now, I feel the need láti jẹ́ kó yé gbogbo yín pátápátá wípé jọ̀ọ́, à ń run bar níbí báyìí, à ń run club, a dẹ̀ ń run restaurant. Oríṣiríṣi classes, categories ni àwọn customers wa. Àná àwọn olówó, àná àwọn average people. A dẹ̀ náwọn tó yẹ pé àwọn náà ra ń yọ ayé wọn jẹ tó máa ń wábi. Ẹ̀yin ọkùnrin, bá ṣe ráwọn obìnrin tó ga, lára èyí tó kúrú, lára àwọn tó dúdú, àwọn tó pupa, àwọn tó ní owó gidi gan lọ́wọ́, àtàwọn tí àwọn náà ra ń yọ ayé wọn jẹ tí wọ́n jẹ́ àwọn customers wa. Bẹ́ẹ̀ kẹ̀ lára àwọn ọkùnrin tí wọ́n ní owó gidi gan lọ́wọ́, tó ṣe é rí mọ́yàn, tó dùn rí mọ́yàn, tó lawọ́, ṣùgbọ́n ìyẹn wá fún wa ní opportunity láti wá máa practice prostitution níbí báyìí. Mi run brothel. Mi run ilé aṣẹ́wó ní ibi báyìí. And no level of prostitution will be entertained. Not at all. Not on my watch. Mi ì fẹ́ aṣẹ́wó níbí, mi ì fẹ́ onínàbì níbí, lọ́kùnrin àbí lóbìnrin. No, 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 no. It's not in my DNA. Kò bá mi lómi ara àtẹ̀jẹ́ ara mu. Ó wá dùn mí pé tẹ́lifọ̀dì bá tiẹ̀ máa ṣiṣẹ́ tó máa sọ̀rọ̀ ẹ̀ di aṣẹ́wó onínàbì. Not you, Tire, not you. You've been loyal to me. O ti pẹ́ níbí báyìí. We've grown this place together. Not you. Ó wá lọ gbóyún ní ibi tó ti ń ṣiṣẹ́. What effrontery! Now, let me tell you, kí gbogbo yín kẹ́ la etí yín sílẹ̀ kẹ́ gbọ́. Tire, and for doing this, in fact, I mo decide láti relieve her of your duty. You are no longer the supervisor.
Oh, I'm sorry, ma.
Oh, mi you are the supervisor láti nìkan. You are fired.
Oh.
Kí orí gbogbo yín kó pé. Kí ni mo wí? Kí orí gbogbo yín kó pé. No prostitution will be tolerated on this premises. So jọ̀ọ́, sórí uniform ọrùn ẹ yìí, mo bẹ̀ ẹ́, má bo orúkọ mi jẹ́. Bí bá ṣe ń dìde ní kí wọ́n náà máa dìde. Ṣé o gbọ́ mi? Kó lọ ka, kó dẹ̀ mú wá sí orí table ọ́fíìsì mi personally. Kó gbé báàgì account department wá calculate iye tí salary ẹ bá ti jẹ́, they will send it to you. Let this be a warning.
Ó gba iṣẹ́ lọ́wọ́ mi. Ó sọ mí dẹni yẹ̀yẹ́.
Kò rí bẹ́ẹ̀.
Ó dá mi dá oyún oṣù 9 àti ọmọ títọ́. As if that wasn't enough. Ó tún padà wá sínú ayé mi. Ó tún wá dá mi lágara.
Tìrẹ, jọ̀ọ́, mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run, má bínú sí mi.
Mi mọ̀ọ́mọ̀. Jọ̀ọ́, sórí ẹ̀rù ló bà mí. Pàtó sọ ń pọ̀ lóyún, mo ti mọ̀ pé mi ò ní kankan tí mo fẹ́ fi take care wọ àbí ọmọ. Kó tó fa ní ẹ tí mo fi sá lọ, má bínú. Iṣẹ́ èṣù ni, I am sorry.
Èṣù ni.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe. Ìwà ìkà gbáà lòun yẹn. Ìwà èèyàn burúkú lòun yẹn. Kì í ṣe òbúrú. Kì í ṣe òbúrú. Ó wá fi èmi nìkan lé. Ó ní oṣù 9. Mo rí ọ̀kọ̀ọ̀kan níwájú, mo rí ọ̀kọ̀ọ̀kan lẹ́yìn àfọlọ́run. Ó wá fi mí sílẹ̀. Ṣe bá ọmọ náà rẹ ni?
Ṣé mo lè gbé?
Ọmọ ẹni kò gbà kó gbé.
I'm so sorry. I'm sorry. Jọ̀ọ́, jọ̀ọ́, ṣe lè gbà mí padà? Mo promise ẹ this time máa dúró, mi nílò anywhere.
Iṣẹ́ èṣù ni.
Bẹ́ẹ̀ni, èṣù ni. Kò ṣe.
I'll pay you back. Tá bá dọ̀run ká lọ máa rán. Ká lọ máa rán. I'll do my own. You feel me, baby? I'll do it on my own.
Ẹ máa take heart. We tried our best. Poison ọmọ yẹn jẹ.
Poison! Ọmọ mi jẹ poison. How? Where? Báwo? Níbo? Doctor, ọmọ mi jẹ poison.
Bàbá dọ̀run, ọ̀run, ọ̀run, àròjọ, àròjọ, bàbá dọ̀run.
The only bond tó so èmi àti ẹ papọ̀, ó mú, ó pa. Kì í ṣe kí ni mo ṣe fún ẹ? Kí ni mo gbà lọ́wọ́ ẹ? Àbí wàá sọ fún mi pé ò mọ̀ nípa májèlé tí Tóbi jẹ kí fìbọn fọ́ orí ẹ?
Jọ, má fi bọ́ fọ́ orí mi. Mo mọ̀, mo mọ̀, mo mọ̀ pa ẹ̀. Mo mọ̀ pa ẹ̀. Iṣẹ́ èṣù ni. Iṣẹ́ èṣù ni.
Kò yé mi o.
Ó ti bímọ. Mo ò bí máa ṣẹ́yìn yìí ni. Ó ti bímọ, ó ti ń tọ́mọ lọ. Ló kí lélẹ̀?
Ó serious o.
Ó serious.
Honestly, mi ò mọ̀ kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí.
Ìtorí ẹ̀ náà mo ṣe ní kí wá bá ẹ. Kí ni nǹkan tí màá ṣe? Kíkẹ́ yẹn bímọ fún mi. Aṣẹ́wó for that matter. Etí wo la fẹ́ fi gbọ́?
So lọ́rọ̀ kan fẹ́ kí n advice àbí?
Yes, kí ni nǹkan tá a máa ṣe báyìí?
Ṣé o ṣe má parọ́ tún ẹ? Ìtàn burúkú ni tí wọ́n bá ń sọ wípé aṣẹ́wó bímọ fún ẹ. Kò tún wá ṣe pé bí aṣẹ́wó bímọ lásán fún ẹ o, aṣẹ́wó bí àkọ́bí ọmọ fún ẹ. Ah, nǹkan tó burú ni. Ṣó mọ̀ káwọn èèyàn wa máa sọ ọkọ máa ní ẹ kì í ṣí o, àkọ́bí ọmọ ẹ o, aṣẹ́wó tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó ti dàdọ̀tí toilet tó ti dẹ̀gbín sí ló wá bí àkọ́bí ẹ̀ fún.
Wọ́n ti kí yan ṣe àgbákò.
Kí má parọ́ fún ẹ, ìdọ̀tí burúkú ni o.
Àgbákò ńlá ni.
Ṣé wàá rọ àwọn ọmọ yẹn ló jẹ́ pé tó bá ń dàgbà, àwọn ọlọ́mọ tó jẹ́ pé wọ́n máa ń sọ wípé ọmọ tó bojú òbí jẹ́, ọmọ tó mú orúkọ ìdílé tó yí mẹ́rẹ̀, irú àwọn ọmọ bẹ́ẹ̀ ni o. Ṣó dẹ̀ mọ̀ kí má parọ́ fún ẹ, Yorùbá ní pé téèyàn bá tètè ti kékeré pẹ̀ka àrókò, tó bá tóbi tán tó fẹ́ tán, ó lè máa ní kí ọ̀nà máa mẹ́bọ wá o.
Ẹ kálẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́ o.
À ń lọ nọ́mbà 3 ní Adélùgbé Street.
Ẹ jọ̀ọ́, ẹ kúrò bí à ń sọ̀rọ̀ tó serious lọ́wọ́ jáde.
Ok sir.
Bí mo ṣe ń sọ lọ.
Yorùbá yẹn ò yé mi. Ẹ̀ka àrókò sì gbẹ kò yé mi náà. Kí ni nǹkan tó ń sọ? Sọ normal Yorùbá tí mo gbọ́. I don't understand. Sọ Yorùbá tó yé mi.
Okay, let me put it this way. Ṣòro tó bá jẹ́ pé nǹkan tó ṣe ẹ́, wípé mi ló ṣẹlẹ̀ sí. Nǹkan tí máa ṣe ni pé irú ọmọ òṣì tó lè fún mi ní record burúkú, mo máa rán jìnnà. Ṣùgbọ́n tó bá sọ pé wọ́n rán yàn lọ sí àjò àlọ́ òde, nǹkan tí máa rán nìyẹn o.
Kò tí ì yé mi náà, àjọ àlọ́.
Níbo là ń rán lọ? Kò yé mi.
So ṣàfẹ́ kí n fi gbẹnu sọ̀rọ̀.
Kò yé mi ní.
Okay, jẹ́ kí n sọ báyìí. Tó bá fẹ́ ní any track record, tó fẹ́ check everything, tó fẹ́ clean sheet ẹ̀, the best thing for you is to eliminate that child.
Yes.
Huh?
Ẹ jọ, ẹ rí bọ̀bọ̀ kan tó kọjá sí.
Ó dà pé ẹjọ́ ṣí èrè pọ̀ àbí? Kó ṣì kúrò lẹ́gbẹ̀ẹ́ mi jọ. Yes, why eliminate any? And that is the best option. Yes. Well, as a friend, I've done my part. Ó wá kù sí ẹ lọ́wọ́. But tó bá jẹ́ pé mi. Yes. Yeah.
Sorry, papi. Doctor confirm pé mi ò lè bímọ mọ́. Odindi ọdún 3 ni mo fi ṣe gángangan fún ọmọ tí ó pa ni.
Mo gbà, mo jẹ̀bi. Jọ, dáríjì mi. Ẹ mọ́ ni.
Gbẹ́gbẹ́ sọ!
Mo ti dàtú mi. Jọ.
Kó gbé gbogbo ẹnu ẹ dákẹ́. Ẹni ibi ni ẹ. Tí a bá rí ejò àti ìwọ, ó yẹ kí wọ́n fi ejò yẹn sílẹ̀ kó máa lọ ní ayọ̀ àti àlàáfíà ni. Ìwọ gangan ló yẹ kí wọ́n pa. Thanks, àbúrò. Thanks for making this happen.
Àti tìrẹ. Ṣé sure pé plan yìí máa work ṣá? Like, ṣé ti ro dáadáa? Are you ready?
Ó máa work because inú mi ò dùn. O ò lè understand me feel. O ò lè mọ irú àwọn nǹkan tí mo ti pass through lórí ọ̀rọ̀ ìkí tó bá decide pé mi ṣe fẹ́ ṣe lélẹ̀. Ó máa work. Mo dẹ̀ rò pé tó bá ti máa kun gbogbo makeup yìí sí mi lójú, tí mo dé wig, tí mo wọ aṣọ yìí, ó máa jọ wèrè, ó máa work.
Wèrè ṣá? Ah, ó ga o.
Ṣé mo ti di wèrè tẹ́lẹ̀ ni? Pẹ̀lú gbogbo nǹkan tí bàbá yẹn fojú mi rí. Má ti jẹ́ kí n máa rántí past mi. Ẹni tó bá máa jẹ inú àpáta kò ní wẹnu àáké. Ìyẹn ọlá máa kún kíní sí mi lójú.
Tó ní mo mọ̀ tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Kọ́lọ̀ wo ni ìwà náà tí mo máa kùn báyìí?
Kí n ṣe?
Màmá.
Dúró ná. Kí ni mo ṣe fún ẹ ná? Like, kí ni mo gbà, kí ni mo ṣe fún ẹ? Tó fi feel pé gbogbo nǹkan tó ṣe fún mi yìí, mo deserve ẹ̀. Dá mi lóhùn.
Bàbá dá mi lóhùn.
Kó tó lọ join àwọn ancestors ẹ lọ́run.
Má bínú. Àwọn ọ̀rẹ́ mi, ọlọ́pàá kò ṣe mí. Ọlọ́pàá mi. Wọ́n ní pé wọ́n ní ọmọ pé ọmọ rere ní àti gbọ́dọ̀ máa ṣoògùn ó ṣe níjọba bínú.
Èmi máa ń ṣoògùn.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Oògùn tí mo ṣe,
Torí tiẹ̀ kọ́ ni.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ ní segi oko lílo lílẹ̀ fúfú lẹ̀lẹ̀ ní dárí ìgbẹ́rẹ́ rẹ̀. Adé àforí tó kún tí ò ní ọjà tó kún tí ò lérò tí sáwọ́ ajé. Ajé olókun rọ̀ wá, ajé ọlọ́sà rọ̀bọ̀, àtàjé olókun àtàjé ọlọ́sà. Ẹ parapọ̀ kẹ́ rọ̀ wá o. Ah! Arákùnrin, ó fẹ́ bẹ́gbẹ́ pé?
Bàbá. Bẹ́ẹ̀ ni, bàbá.
O sì fẹ́ bọ́gbà pé. Ó fẹ́ máa tọrọ owó lọ́wọ́ ẹnìkejì rẹ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ti ṣeé ṣe. Àmọ́ ìrìn yín kẹ̀kan kẹwàá tó kò yín àyín kí gbogbo ẹ lè rọ̀ pẹ̀sẹ̀. Ẹ fún mi ní 10,000. Òun láfi pẹ̀lú ẹbọ kàǹkà tí kagún láyà. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Á tún á pèsè àwọn jíjẹ àti mu àti tó fi wẹ̀ pàápàá, gbogbo ẹ̀ lá pèsè papọ̀. Sórí lẹ́yìn gbogbo ètò tí n bá ṣe fún ọ tán, ọ máa náwó lọ ní bìsàbìsà.
Bìsàbìsà.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ẹ bàbá, mo fẹ́ kó bẹ́gbẹ́ pé kóun náà tiẹ̀ lówó lọ́wọ́ kó máa bá àwọn àgbà jẹun.
Bó ló ṣe ń sọ̀rọ̀ yìí? Ọmọdé tó bá ti mọ owó ìdènà kó bá gbà jẹun, òun ti mọ owó wẹ, yóò bá gbà jẹun, ọwọ́ rẹ̀ ọ̀pọ̀ ẹnu gbàgbà, èmi mo wí bẹ́ẹ̀. Èmi ẹ̀kọ́ kọlà.
Ẹ wò bàbá, ẹ gba gbogbo.
Ẹ ọ̀kárẹ̀ ọ̀kárẹ̀, fọkànbalẹ̀, sọ̀ọ́sẹ̀ ń wá sọ́dọ̀ mi ni ọ̀sẹ̀sẹ̀ máa wà, fọkànbalẹ̀. Tí n bá ti bá àwọn rúmọlẹ̀ sọ̀rọ̀ tá a pè lẹ́bọ̀ kàkà tí kagúnláyà, owó dé.
Tó sọ fún mi, kí ni ẹ̀ṣẹ̀ tí mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo gbà lọ́wọ́ ẹ? Àbí lẹ́yìn ìgbà tí mo mú ẹ sí bàbá yẹn, kọ́ ló bẹ̀rẹ̀ sí ní rí ṣe?
Bẹ́ẹ̀ni, tí
Ó wá fíò pé kò tó yẹ kó fi sọ fún mi nílé.
Tìrẹ náà, I'm sorry.
Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo gbà lọ́wọ́ ẹ tó ṣe lẹ́yìn fún mi? Ìjọ ẹjọ́ torí ọ̀nà. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀rẹ̀ jẹ́ ìṣàánú mi, máa dá mi mọ́wọ́ mi mẹsẹ̀. Ẹjẹ́ má jẹ́ ìjẹyẹ ṣàìmọ́dé. Torí Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Ẹjọ́ ìgbéwò tí ẹ̀wọ̀n tọmọ ìmọ̀ mi lára. Ìjọ torí Ọlọ́run.
Spare ìyàwó mi àtọmọ mi. Èmi ni mo ṣe. Please, I am ready. I'm ready to face it myself. Please, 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 jọ̀ọ́.
Ah, àǹtí Tìrẹ.
Tìrẹ, jọ̀ọ́. Face me. Ah, Tìrẹ, Tìrẹ.
I'll do it on my own. I'll make a revenge. I'll pay you back. Tá bá dọ̀run ká lọ máa rán. Ká lọ máa rán. I'll do my own. You feel me, baby. I'll do it on my own. Ó bójú mi jẹ́, máa bójú ẹ jẹ́. Ọ̀run. Ọ̀run. Àwòròjọ́. Àwòròjọ́. A ó sóhun àṣe. Bàbá dọ̀run mọ̀run. Ọ̀run. Ọ̀run. Àwòròjọ́. Àwòròjọ́. Bàbá dọ̀run. Asọ̀hún àṣe. Life is a journey. Àrìn láyé bá a ṣe ń lọ o. Bá ò ṣọ́ra ká má gbẹ̀sẹ̀. Àṣìgbé láyé wa o. Ayé ló.
Ṣe ní be yourself. Wà dáadáa jọ ẹni, wà dáadáa ẹni, wà dáadájọ́ ẹni, wà dájẹ́jọ́. Wà dájẹ́jọ́ ni mo. Alùbàtà ò lè dárin mo mọ́. Má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan, baby. Do not give them attention. Wọ́n fẹ́ kó dàrú ni. Bí ká má.